على البصائر والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا؟ Ètò Kọ́dìrì Amusa ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí.
Ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí sà, ẹ kú dédé àsìkò yìí mà o, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé ìròyìn, ọ̀rọ̀ tó ń lọ tá a mọ̀ sí current affairs àti gbogbo àwọn nǹkan tó bá ní í ṣe pẹ̀lú bílẹ̀ Yorùbá ṣe máa dáa. Tá bá dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó pín káàkiri, ó pín yẹlẹyẹlẹ. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gbé nílẹ̀ Yorùbá, ìyẹn làwọn Yorùbá tó wà nílé. Àwọn Yorùbá kan dẹ̀ wà tó jẹ́ pé Yorùbá diaspora làwọn. Èmi náà jẹ́ kan lára wọn torí pé Ghana ni mò ń gbé. Ṣẹwárí àti Yorùbá tilé àti Yorùbá diaspora, Yorùbá náà ni Yorùbá ń jẹ́. Yorùbá tó wà ní diaspora, kò sí nǹkan tó máa ṣe ju pé ọjọ́ kan wà ó máa wálé, á mọ̀ pé òun fẹ́ lọ sílé. Yorùbá ti lé gan dẹ̀ máa gba Yorùbá ti diaspora náà lálejò. Àwọn Yorùbá tó tó wà nílé gan náà tó lè sọ pé àwọn náà tó fẹ́ travel anytime. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́, bí àwọn bàbá wa ṣe máa ń sọ nìyẹn. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ìrọ̀rùn yín ó jẹ́ wá lógún, ìfọ̀kànbalẹ̀ yín ó jẹ́ wá lógún. Náà ló fi jẹ́ pé a lè gbé nǹkan kan, tàbí kí n sọ pé a kì í sábà gbé nǹkan kan tó bá ti yàtọ̀ sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ó wá lè jẹ́ Yorùbá lókè òkun àbí tilé, Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́. Ìgbà míì wà tá a bá lọ ka ìròyìn tó ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè fún yín, a tún padà sórí ọ̀rọ̀ Yorùbá náà ni. Ìyẹn ni pé tá a bá lọ, tá a gbálé, tá a gbá ọ̀nà, a tún padà sílé. Ẹ káàbọ̀ sórí ètò ilẹ̀ kan sí. Ètò kan bẹ tí mo rí, rírí tí mo dẹ̀ rí, kò sí tó burú tí n bá fi tó yín létí. Gbígbọ́ tí mo gbọ́, rírí tí mo rí, mo rí i pé ìṣòro àti ìjákulẹ̀ tí Yorùbá Nation ní, àṣé àwọn ibi tẹ́yìn fojú sí tẹ́lẹ̀, ọ̀nà má lè má gbàbẹ̀. Ìṣòro àti ìjákulẹ̀ Yorùbá Nation, a máa tọ̀jẹ̀, a máa débẹ̀, a máa tọ̀jẹ̀, a máa débẹ̀. Now, ẹ̀yin tẹ́ wájú lólùfẹ́ wa, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé mo sọ fún yín pé ètò òun ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò? Ṣé rí àwọn iléeṣẹ́ kan bẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe onígbọ̀wọ́ ètò àdègbọ́dọ̀ polówó. Mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa náà pé ẹ̀ ń fi ìfẹ́ ẹ fi ń bá wa gbọ́ ètò yìí, torí pé a gbọ́dọ̀ polówó ọjà àwọn tó gbé polówó fún wa. Ṣé wàá rẹ̀ tó jẹ́ pé bóyá kò ní data púpọ̀, ẹ̀yin kàn lè fast ẹ̀ kúrò níbi polówó yẹn kẹ́ ẹ lọ dúró sí ọwọ́ wájú. Ṣùgbọ́n ó dáa gan kẹ́ ẹ gbọ́ nǹkan tá a bá polówó in case ẹ lè nídẹ̀ẹ́. Tẹ́ ẹ bá nídẹ̀ẹ́, lè rẹ tó nídẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá má gbàgbé kinní kan tí mò ń sọ fún yín o. Ṣé ẹ rí gbogbo àwọn iléeṣẹ́ tá a bá ń polówó, àwa mọ̀ wọ́n, a dẹ̀ mọ̀ pé èèyàn dáadáa ni a mọ̀ wọ́n sí bá ṣe ròyìn ara wọn fún wa. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ojú la rí, àwa ò rí kùn. Ẹ̀yin tá a polówó wọn fún, tẹ́ ẹ bá ti ń bá wọn deal, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹni tó bá ṣe dáadáa pẹ̀lú yín nínú wọn, ẹ jẹ́ ká máa gbọ́ padà. Ẹni tí ò bá ṣe dáadáa, ẹ jẹ́ ká máa gbọ́, ká lè mọ kí ló ń lọ láàrin ẹ̀yin àti àwọn tá a bá polówó fún yín. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n rí sí property ní orílẹ̀-èdè Ghana. Property làwọn ń dè pẹ̀lú fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ wà l'abroad, tẹ́ wá rò pé látàrí insecurity eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, tẹ́ wá rò pé ẹ fẹ́ nílé ní Ghana nítorí pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Bóyá ẹ fẹ́ ra lé ní o, tẹ́ bá lówó láti rà, abẹ́ni tí ò lówó láti ra lé Tó fẹ́ máa sanwó ilé yẹn díẹ̀díẹ̀, kán dẹ̀ hand over ilé yẹn fún yín. Abẹ́ni tó jẹ́ pé ó fẹ́ ralẹ̀ tí yóò kọ́lé sí fúnra ẹ̀, bóyá ilẹ̀ tẹ́ máa rà lẹ́ẹ̀kan àbí ilẹ̀ tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, tí wọ́n dẹ̀ máa hand over ilẹ̀ yẹn fún yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti genuine document. Iléeṣẹ́ Sell Property, wọ́n ní ká ẹ lọ fọkànbalẹ̀. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ni, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́n yẹn, iléeṣẹ́ tó ṣe é fi ọkàn tán òun ni wọ́n lè ṣe Sell Property. Now, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ gbọ́ fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property. Ẹ̀yin náà ẹ pè wọ́n pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ wá bí ẹ pé tẹ́ ẹ bá fẹ́ ní property ní Ghana, báwo lè ṣe máa tó. Fóònù nọ́mbà wọn rèé: +233 548 209 009, +233 548 209 009. Lẹ́ẹ̀kan sí, +233 548 209 009. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé mo sọ fún yín pé ewé àtegbò òun ni àwọn máa ń lọ̀ papọ̀ mọ́ra wọn tí wọ́n fi ń ṣe ìwòsàn. Ìwòsàn yẹn ni wọ́n fi ń ṣe ọmọ aráyé lóore. Iléeṣẹ́ OEA Herbs, ó jẹ́ iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ewé àtegbò tá à ń sọ yìí, wọ́n ti kó papọ̀. Wọ́n ní company ó wà níjẹ̀bú Òde. Wọ́n wá ti ń lọ, wọ́n lọ ewé àtegbò yẹn papọ̀, wọ́n fi ń ṣe capsule, wọ́n fi ṣe sínú olómi, wọ́n fi ṣe ségbòogi fún oríṣiríṣi àrùn tàbí àìsàn tó bá ń ṣe yín. Anything, ó lè ti pẹ́, ó lè ṣe bẹ̀rẹ̀, bóyá nú egungun àbí lójú àbí lẹ́niwẹ̀ẹ́ ní gbogbo ara yín, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn, iléeṣẹ́ OEA Herbs òun ni kí ẹ tọ̀ lọ o. OEA Herbs, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé in tó bá ti jẹ márùn tàbí àìsàn, ẹ lọ́ mọ́ra gbogbo àwọn product tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n ta ọṣẹ kan fáwọn èèyàn ní ọdún tó kọjá. Wọ́n pe ọṣẹ yẹn ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tá à ń sọ yẹn, spiritual soap ni wọ́n pè é. Bàbá yìí sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn níjẹ̀bú Òde ni. Túdè ni wọ́n pọṣẹ yẹn, spiritual soap. Wọ́n lọ́ṣẹ yẹn, tẹ́ ẹ bá fi wẹ̀, gbogbo nǹkan tó bá dàbí ìdíwọ́, ìdènà tàbí nǹkan tí ò jẹ́ kẹ́ ráyè ṣe nǹkan kan, àbí nǹkan tó ń dín yín lọ́nà àti tẹ̀síwájú, àbí nǹkan kan dín yín lọ́nà àti lọ, àbí anything tó bá dàbí nǹkan tó jẹ́ pé ó ń dín yín lọ́wọ́, tẹ́ bá ti fọṣẹ Túdè yẹn wẹ̀ báyìí, ẹ dẹ̀ rí ìtura, ọ̀nà yín ó dẹ̀ lágbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́ á dẹ̀ máa tó yín lọ́wọ́. Ọṣẹ Túdè yẹn dáa gan fẹ́ni ó bá rà. Àwọn èèyàn rà lọ́dún tó kọjá, torí láti last year àti polówó ẹ̀, wọ́n dẹ̀ confirm ẹ̀pọ̀ṣẹ yẹn dáa gan. Àtọ̀ṣẹ Túdè àti àwọn herbal medicine, oògùn tẹ́ ẹ lè lò fún ìlera ara yín fún oríṣiríṣi àìsàn, ẹ lọ́ mọ̀ ra o. Eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ OEA Herbs. Ẹ gbọ́ ìpolówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ gba fóònù nọ́mbà kẹ́ ẹ wá bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA léèrè pé ọṣẹ kan bẹ tí ẹ gbọ́ lórí ètò ìpọ́n pè ní ọṣẹ Túdè, kẹ́ ẹ bí wọ́n pé iṣẹ́ wo ló ń ṣe, wọ́n á ṣàlàyé fún yín. Fóònù nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ já lọ lórí ètò tá a gbé wa. Mo sọ̀rọ̀ kan fún ilé kan, mo ní ìṣòro àti ìjákulẹ̀ Yorùbá Nation. Bí mo ṣe rí ètò yẹn, kí làwọn obstacles tó ṣẹlẹ̀, mo pàdé ètò yẹn, mo wá rí i pé ètò yẹn dáa. Ó dẹ̀ jẹ́ ètò tó jẹ́ pé ó yẹ kí n mú wá, kí n dẹ̀ fi hàn yín. Ó dẹ̀ jẹ́ ètò tó yẹ kí bí mo ṣe gbọ́, mo yọ, mo pick àwọn point kan bẹ̀. Point yẹn, tẹ́yìn náà bá gbọ́, mo mọ̀ pé máa rí pé ó wà interesting, torí pé ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ pé ọgbọ́n wà nínú nǹkan tí wọ́n sọ. Ìṣòro àti ìjákulẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kí làwọn obstacles àti àwọn challenges tó affect Yorùbá Nation nígbà tí wọ́n fi gbé dání tí wọ́n ń lọ́gùn ẹ̀? Ta ni ká sọ pé bóyá ó bàjẹ́? Ta ló jẹ̀bi? Ta ló fẹ́ tó ṣe? Ta ló bàjẹ́? Wọ́n ní ẹnìkan ó kọ́ ilé kan, ẹnìkan kàn dé, ó lóun máa bàjẹ́. Àtẹn tó kọ́lé, àtẹn tó bàjẹ́, àtẹn tó bàjẹ́, àtẹn tó kọ́lé, àwọn méjèèjì ní ìtàn ò ní gbàgbé. Ta ló fa ìjákulẹ̀ àti ìṣòro tí Yorùbá Nation tí ó fi forí ṣánpọ́n? Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi angles náà fi ń wò tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló jẹ́ pé ọ̀nà tí wọ́n ń gbà wò yàtọ̀. Oríṣiríṣi àwọn èèyàn wọ́n pariwo, wọ́n ní bàbá Akíntóyè, bóyá bàbá yẹn ni ò jẹ́ kó bọ́ sí i. Àwọn kan ní rárá, ìyá Onítìrí ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ní tiwọn, freedom fighter lọ́mọ látilẹ̀, àwọn ò, àwọn kan dúró lẹ́yìn anybody ni pé kó lè da làwọn wà ń tà wọn. Ṣùgbọ́n láàrin ìyá Onítìrí àti bàbá Bánjí Akíntóyè, ṣe ń pé báwọn yẹn ṣe ń rotate ẹ̀ nìyẹn. Mo rántí àsìkò gbà kan tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ sì máa wo Sunday Igboho, inú re àti ọkàn re tó ní ló dẹ̀ gbé Sunday Igboho débi tó wà yẹn o, torí pé Sunday Igboho ló lọ, Sunday Igboho dẹ̀ wà òkè. Ṣùgbọ́n látàrí pé ká jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, látàrí pé mi ò ní gbà kan yẹn nìkan jẹ́, látàrí pé ilẹ̀ baba wa gbọ́dọ̀ gòkè àgbà, látàrí pé gbogbo àwọn nǹkan tí àwọn Haúsá Fúlàní ṣe fún wa ò tẹ́ wa lọ́rùn, látàrí pé báwo la ṣe máa kọ ẹ̀gbin àti gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ ìyá wa, olóyè Sunday Igboho jáde tán. Ẹ̀gbọ́n fárígá faraya pé kinní yìí o, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ kàwé, ẹ gbé ọ̀nà tìwé kalẹ̀, àwa náà dẹ̀ rí agbára tá a bá ní tó jẹ́ tán baba ńlá wa, àwa náà fi tì yín lẹ́yìn, á dẹ̀ dúró tì yín torílẹ̀-èdè yẹn fi máa bọ́ sí i. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ yẹn bù ṣe gàdà, tó bù ṣe gèdè, tí ọ̀rọ̀ yẹn lọ wájú, tó lọ sẹ́yìn, tó lọ sẹ́gbẹ̀ẹ́, ta la lè dá lẹ́bi? Ta ló bà nǹkan jẹ́? Ibo ni gbogbo ẹ ti dàrú? Mo sọ fún yín pé mo gbọ́ ètò yẹn, mo dẹ̀ rí pé ètò yẹn dà. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ní pé kí n fi fídíò yẹn hàn wọ́n, ṣùgbọ́n mo máa ń sọ fún yín pé ẹni tó ṣiṣẹ́ iṣẹ́ lonítọ̀hún ṣe. A wà ní fi fídíò yẹn hàn yín torí copyright. Ẹni tó ṣiṣẹ́ ti ṣiṣẹ́, àdẹ ní báṣẹ́ ẹnìkankan jẹ́. Ṣùgbọ́n audio ibẹ̀ òun la máa play. Ṣebí tá a bá ń wo fídíò náà, tá a dẹ̀ ń wo, tá a dẹ̀ ń gbọ́, ebi nǹkan sọ náà la fẹ́ gbọ́. Ẹ jẹ́ á follow audio yẹn ká dẹ̀ fi gbé nǹkan tá a fẹ́ gbé jáde. Mo kí Mr Wisdom, ẹ̀gbọ́n Àkànbí, Mr Wisdom himself, mo kí n pẹ́ ṣí gan.
Àwọn ní à ṣe ọ̀rọ̀ yìí, àwọn náà ṣètò yẹn. Mo wá rí i pé ọgbọ́n bẹ́ẹ̀ o, òye dẹ̀ wà ń bẹ̀, ẹ̀kọ́ dẹ̀ wà ń bẹ̀, tó jẹ́ pé gbogbo wa náà la máa lè sọ pé a pick nǹkan kankan tàbí méjì nínú ọ̀rọ̀ yẹn. Ẹja máa níṣó mẹ́.
Mi ò wá sórí igbárí láti wá sọ fáwọn èèyàn pé ẹ dákun, ẹ ṣe data fún mi. Tí ilé oge tó gé jẹ ó rí gbogbo ìrìn àjò téèyàn bá fẹ́ rìn láyé, focus àti determination ló kọ́kọ́ síwájú. Ìpinnu rẹ, àfojúsùn rẹ lórí gbogbo ohun tó o bá fẹ́ ṣe. Ó rí kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀ láti bí pé ẹ̀yin ìran Fúlàní, ẹ kúrò lórí ilẹ̀ àwọn baba ńlá wa, ẹ má jí wa gbé mọ́, ẹ má fẹ́ràn jẹko mọ́. Kàràkàrà ìrìn àjò yìí làwọn bàbá Bánjí Akíntóyè wọlé wá bó olóyè Sunday Igboho pé ìrìn àjò yìí, tá a bá fẹ́ jàjà ṣẹ́gun, tá a sì láǹfààní, tá a lè gbádùn, tá a lè sùn, tá a forí léṣùká, tọ́mọ ẹlẹ́ran wo ní máa jẹ́gúngún, tọ́mọ aláṣọ wo ní máa wà kísà. Àwọn bàbá Bánjí Akíntóyè wọlé tọ̀ olóyè Sunday Àdìsá Ìgbòho Òòṣà, wọ́n wọlé wá, wọ́n sì sọ ìrìn àjò yìí fún olóyè Mọ́jàsọ́lá, sì rí pé ah, bọ́lọ́run bá kún wa lọ́wọ́ bí ìrìn àjò yìí, tọ́lọ́run bá kún wa lọ́wọ́ ń bẹ̀, ohun tó ṣeé ṣe ni. Ó rí ẹ̀dá òsì kó rẹ̀wẹ̀sì ọkàn. Olóyè Mọ́jàsọ́lá gbà ló fi jẹ́ pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n kọ́kọ́ ṣe October 1st láti declare wípé Yorùbá One Voice.
Mo lérò pé ẹ kọ́kọ́ ti yọ point díẹ̀. Mo sì máa tẹ̀wájú lórí ọ̀rọ̀ yẹn o, mo sì máa tẹ̀wájú. Ẹ rí i pé tẹ́ ẹ bá gbọ́rọ̀ yẹn, jẹ́jẹ́ mi ni mo jókòó, tàbí ká sọ pé a kì í gbélé ẹni ká fọrùn rọ́. Ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Igboho, mo sọ fún yín pé látàyè 19 tó ti pẹ́, freedom fighter ni ẹ̀gbọ́n yìí tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ìgbòho lọ́tún, Ìgbòho lósì, Ìgbòho lọ́tún, Ìgbòho lósì. Ẹ gbọ́ nǹkan tí Mr Wisdom sọ pé níbi tí ọ̀rọ̀ yẹn ti wá wọlé, wọ́n láwọn bàbá Bánjí Akíntóyè, ìyẹn ni pé bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Ìgbòho kò ń ṣe pé bóyá wọ́n ti jọ ń ṣe tẹ́lẹ̀ àbí pé bóyá wọ́n ti jọ ń plan kankan bọ̀ tẹ́lẹ̀. Àwọn bàbá náà kàn gbọ́ ni pé akíkanjú ọkùnrin kan ń bẹ níbì kan tó jẹ́ pé idea báyìí àwọn dẹ̀ ní o, kọ́mọ ilé egun mọ̀ bá máa, kọ́mọ ẹlẹ́ran mọ̀ bá máa jẹgun, káláṣọ má máa wọ àkísà, ká lè bọ́ lọ́wọ́ Haúsá Fúlàní. Ṣé ẹ mọ̀ pé intention tí olóyè Sunday Igboho gbé dání gbà yẹn, tó bá lọ jẹ́ pé intention yẹn náà gbé dání ni títí di bá a ṣe ń sọ̀rọ̀, in fact, ó ṣeé ṣe kí àwọn Buhari gan ti invite wọn pé n tó ń ṣe nǹkan tó dáa ni, torí pé intention tó lóyè Sunday Igboho gbé sọ́kàn tí wọ́n gbé dání tẹ́lẹ̀ òun ni pé kí láǹfààní pé àwọn ní agbára tìbílẹ̀, kí láǹfààní pé àwọn jogún àwọn agbára kan lọ́wọ́ àwọn baba ńlá wọn. Wọ́n láwọn ò ní gbà kí Haúsá Fúlàní kán máa wọ ilẹ̀ Yorùbá wá láti máa pààyàn, gé èèyàn lórí, máa pààyàn, yọ̀yàn lẹ́nu, láti máa pààyàn lórí ilẹ̀ baba ńlá wa. Olóyè Sunday Igboho làwọn ò ní gbà. Ìdí nìyẹn tí wọ́n fi ṣèlérí wípé ó di dandan àwọn máa mú nǹkan lẹ̀, àwọn ó dẹ̀ gbé iná ìjà wojú àwọn Haúsá Fúlàní. Bí bẹ́ẹ̀ kọ́, àfi kán tètè kán kó ẹrù wọn, kán kúrò, kán máa lọ sílẹ̀ bàbá wọn, kán fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Àníyàn tó lóyè Sunday Igboho fi gbé kinní kalẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé irú ọ̀ bàbá Bánjí Akíntóyè ò bá padà wọlé lọ, kán lọ divert nǹkan tí ẹ̀gbọ́n yẹn gbé dání, kí wàhálà ṣẹlẹ̀ lóńdó, kẹ́gbọ́n ti lọ síbẹ̀, just like irúgbà tí olóyè Sunday Igboho lọ sí Ìgàngán. Ẹ rí i pé wọ́n láwọn ń bọ̀ Gàngán, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní Sunday Igboho ò ní lọ, ṣùgbọ́n wọ́n lọ. Ẹ rí i pé gbà yẹn ni olóyè Sunday Igboho ti win ní heart àwọn èèyàn pé ah, ọkùnrin dẹ́gùn bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó lọ síbẹ̀. Àníyàn tó lóye Sunday Igboho ní nìyẹn. Kán kúrò ní Ìgàngán, kán gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ní Ogun State, kán lọ síbẹ̀. Kán gbọ́ pé ó ṣẹlẹ̀ lọ́sùn, kán lọ. Kán gbọ́ pé ó ṣẹlẹ̀ lóńdó, kán lọ. Kán gbọ́ tèkìtì, kán lọ. Àwọn ti gbàgbọ́ pé ibikíbi tí ẹ̀ Fúlàní bá ti wà, àwọn ọmọ gbéná wojú wọn ni pé agbára ó ń bẹ ńlẹ̀, àwọn dẹ̀ jogún ẹ̀ ni.
Àsìkò kan bẹ tí àwọn BBC Yorùbá tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho confirm ìgbà yẹn pé àwọn people yìí ò ní nǹkan kan, pé kíjọba kan fáwọn láṣẹ pé káwọn lọ fèsì wọn. Irú nǹkan tó sọ ń gbà yẹn náà nìkan tó fẹ́ délẹ̀ wọ́n, nítorí tí ìjọba bá fáwọn láṣẹ tán bá jàjà owó àwọn, wọn ní ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ lè yíwọ́. Bó ṣe ìpínpà tó rọ̀ máa wá yíwọ́ pátápátá, òun làwọn tó lọ toast wọn pé kán divert, kán gbégbá ọ̀nà Yorùbá Nation. Àwọn tó wá já àwọn tó ti lóye, wọ́n ti wo wájú, wọ́n rí i pé Yorùbá Nation tẹ̀ ń sọ yìí kò lè work. Bọ̀ lásìkò ìgbà táwọn amòye ń sọ, èpè lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣẹ́ ń gbà yẹn. Ẹ̀já gbọ́rọ̀ yẹn síwájú. Níta ń gbéyẹ̀wò ìṣòro, kí ló fa ìṣòro àti ìjákulẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ má gbàgbé àwọn obstacles àtàwọn challenges tó affect ẹ̀. Ẹ̀já tó gbọ́ síwájú, ẹ̀já gbọ́ wájú.
Orí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Agbe láti bí pé wọ́n pè ní Odùduwà Nation. Àwọn apá kan Kìrìsìtẹ́nì, àwọn apá kan Mùsùlùmí. Wọ́n ní bí wọ́n bá gbà á tán, òòṣà ni wọ́n mọ̀ fi kábọ̀, nítorí látàrí orúkọ tá a kọ́kọ́ mú fún tá a pè ní Odùduwà Nation. Ìgbàgbọ́ àwọn tó dálẹ̀ náà ni wípé ọmọ Odùduwà ní gbogbo wa. A sì nígbàgbọ́ pé Lámúrúdù ni wọ́n pè ní bàbá Odùduwà. Orí àwọn apá kan tá a lè pè láwọn Ìjẹ̀bú, àwọn láwọn ń sọmọ Odùduwà. Ìtàn fọ́kálé, ó fọ́kákó. La bá wò wípé gbogbo ibi tí wọ́n bá ti ń sọ Yorùbá, la bá yínú padà, la pè ní Yorùbá Nation. A bẹ̀rẹ̀ ní àjò yìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, awareness ń lọ lọ́tún lọ́sì. Olóyè Mọ́jàsọ́lá, akíkanjú ogun mọ́kẹyìn ogun, ó lọ àwọn ìlú káàkiri láti ṣe rally wípé ẹja ní awareness, ẹjẹ́ akéde, kákéde fọmọdé, kákéde fàgbàlagbà, kákéde fọ́dọ̀ọ́, kó ní kálukú ọmọ ìgbésẹ̀ wa. Olóyè Mọ́jàsọ́lá bẹ̀rẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀, gbogbo ayé ni wọ́n bá gbà á. Àmọ́ kí ló ba ìrìn àjò Yorùbá Nation jẹ́ débi tó dé yìí?
Ẹ tẹ́tí, ẹjá jọ gbọ́.
Àkọ́kọ́,
Ẹjá follow ẹ̀ dáadáa. Ẹ jẹ́ àjọ follow ẹ̀.
Àwọn tá a pè l'agitators ò ní brochure. Wọn à ní brochure, wọn à ní ìwé àtọ̀nà tí wọ́n fi tọ́ wọn sọ́nà pé ọ̀rọ̀ báyìí ni wọ́n máa ń sọ lórí ẹ̀. Orí any non-entity, any mediocre, òun náà gbé fóònù kalẹ̀, òun náà bẹ̀rẹ̀ fracas, gullible people, non-entities tí wọ́n àmọ́ ọ̀rọ̀ gbé kalẹ̀, tí wọ́n àmọ́ pé ọ̀rọ̀ ló máa ń yọ obì lápò, ọ̀rọ̀ náà ni máa ń yọdà nínú akó. Wọ́n á sọ̀rọ̀, wọ́n á bú bàbá ẹlòmíì. Orí ibẹ̀ làwọn èèyàn tí wọ́n ti ń wò wípé ṣáwọn èèyàn tó fẹ́ gba Yorùbá Nation fún wa náà rèé, ṣáwọn ẹranko tí ó gba Yorùbá Nation fún wa náà rèé, ṣáwọn dìndìnrín tí ó gba Yorùbá Nation fún wa náà rèé.
Tí ẹ bá follow ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ rí i pé orí àwọn tí fóònù sọ di presenters, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́, tẹ bá gbọ́ nǹkan tí Mr Wisdom sọ lọ, ṣé ẹ mọ̀ pé a máa ń sọ kinní kan gbà tí wọ́n bẹ̀rẹ̀ kinní yẹn? Ẹ wo adúrú èèyàn tó jẹ́ pé Yorùbá Nation ti sọ di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ẹ wo adúrú èèyàn tó jẹ́ pé Yorùbá Nation ló sọ wọ́n di kí la lè pè é, bloggers. Ẹ wá dúró èèyàn tó jẹ́ pé Yorùbá Nation ló sọ wọ́n di jẹ́kèmí náà ò dá sí. Ẹ wá dúró èèyàn tó jẹ́ pé Yorùbá Nation ló sọ wọ́n di ẹ jẹ́ ká jọ da gbogbo ẹ̀rú. Ẹ rí lásìkò ìgbà tí ọ̀rọ̀ yẹn ń gbóná, tẹ́ bá wo ètò ilé yìí, wọ́n máa bú àwọn àgbàlagbà ní. Bẹ́ẹ̀ bá tún wo tẹ́lẹ̀ yìí, wọ́n ti pawọ́ pọ̀ èébú. Ibi tí wọ́n bá point yẹn dé, mò ń ṣàlàyé fún yẹn o. Tẹ́ bá wo ètò eléyìí, gbogbo ètò yẹn wá pọ̀, àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá, àwọn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, wọ́n á dẹ̀ bú ẹlòmíì, wọ́n á dẹ̀ báyé ẹ̀ jẹ́. Nítorí kíni? Wọ́n la fẹ́ gba Yorùbá Nation. Nínú àlàyé tí Mr Wisdom ń ṣe lọ yẹn, mo fẹ́ kẹ́ máa pick point. Àwọn èébú ọjọ́ náà, èpè ọjọ́ náà, àwọn bàbá yẹn wá jókòó pé wẹ́ Bóyá àwọn ọmọ yìí ti ní ọ̀nà kan tán fẹ́ fi gba kínní lọ́tọ̀ tí wọ́n fi ń yẹ̀yẹ́ ọba, tán yẹ̀yẹ́ ìjòyè, tán yẹ̀yẹ́ ọmọdé, tán yẹ̀yẹ́ àgbàlagbà. Láwọn presenters tó jẹ́ pé àwọn olóyè Sunday Igboho gan ò ránṣẹ́ kan máa bú àwọn èèyàn. Tẹ́lẹ̀ bákan ti jáde, á ní Sunday Igboho ní kí n sọ fún yín pé, meanwhile Sunday Igboho ràn. Oríṣiríṣi ọ̀bẹ òun la rí lọ́jọ́ ikú erin. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn di presenter tó ń sọ̀rọ̀ lórí rédíò. Èrò pọ̀ gan látàrí kíni? Yorùbá Nation. Ẹ jẹ́ àgbọ̀ Mr Wisdom, ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀.
Nítorí kò sẹ́ni tẹ́ bu ọba àlù rẹ̀ tínú rẹ̀ ó dùn. Ta ni wọ́n fẹ́ bú bàbá rẹ̀ nu wa tí ò ní sọ wípé yóò bá fùrọ̀ yálàyà rẹ̀? Ibẹ̀ ni àwọn èèyàn ti wò wípé kí ló ń ṣẹlẹ̀, látàrí wípé gbogbo àwọn tá a pè láditétọ̀ọ̀sì tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀rọ aláǹtagbà, ọ̀pọ̀lọpọ̀ mọ jẹ́wọ́n ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀rọ̀, àìmọ̀rọ̀ gbé kalẹ̀, àìmọ̀rọ̀ sọ, àìlọ́rọ̀ tùnbínùbí, ó kọ́kọ́ kó bá Yorùbá Nation.
Ẹ dé point yẹn bẹ́ẹ̀ yẹn àbí?
Lábala àkọ́kọ́ nu.
Ok, ẹ já tẹ̀wájú.
Àìní àgbékalẹ̀ ọ̀rọ̀, ká fọ pọ̀rípọ̀rí ìyálàyà bàbá wa ni wọ́n ti wò wípé àwọn eléyìí alárìnfín ni, kò sẹ́kọ̀ọ́ lára wọn. Orí olóyè Mọ́jàsọ́lá ń ṣe tiẹ̀. Nítorí àìní brókè wípé topic báyìí, important of a new nation, what are the advantage of having a new nation, what are the rules and guidelines of a good country. Gbogbo ètò báyìí ló yẹ kí wọ́n ní group láti máa enlighten, láti máa liberate gbogbo ẹni bá fẹ́ ṣe agitation. Àmọ́ kò sí gbogbo nǹkan wọ̀nyí, oníkálukú kàn kọ topic, wọ́n kàn sọ ohun tó bọ́ sí wọn lẹ́nu ni. Ló fi jẹ́ wípé tá a bá wà wá kan, àwa làwọ̀ wípé wọn kì í ṣe nǹkan báyìí, làwa ò fi láǹfààní kẹrí bì kan tí mo ti wéyàn kan rí. Kàkà bẹ́ẹ̀, enlightenment, explanation lọ̀rọ̀. Obìnrin, women fall in love by what they hear. Obìnrin tó fẹ́ fẹ́, ọ̀rọ̀ ló sọ fún un tí ó fi wò pé, "Ah, ọkùnrin yìí ó lọ́rọ̀ tútù." Ọ̀rọ̀ orí ọ̀rọ̀ la máa túlù, ọ̀rọ̀ náà la fi ń tòlú. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó dá tó mú kùdìẹ̀kudiẹ bá Yorùbá Nation, ọ̀rọ̀ ẹnu pọ̀ jù lábala abẹ́hùn nu. Lábala nǹkan tó tún dá Yorùbá Nation rú débi tó dé yìí, èmi ò jù ọ́, ìwọ ò jù mí.
Ẹ dé point yìí dáadáa o.
Láàárín àwọn tí wọ́n pera wọn ní agitators.
Another thing tún nìyẹn.
Orí oníkálukú fẹ́ jọ̀gá, gbogbo bí tí ọba ti sọ lórí ìlú máa ń tú ni. Kókó jábele, oníkálukú fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, too much of demand. Gbogbo ìgbà lọ́pọ̀lọpọ̀ nù àwọn agitators ń béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. A fẹ́ gbowó wọ́rí o, a fẹ́ ṣe vest o. Too much of demand and mismanagement. Àwọn owó yìí kò sí central account, oníkálukú sọ di source of incomes, oníkálukú sọ di ohun tó fẹ́ jẹ, oníkálukú sọ di ohun tó fẹ́ mu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ò níṣẹ́ mọ́, ló fi jẹ́ pé ẹlòmíì bọ́ bá bẹ̀rẹ̀ ètò láàárọ̀, yóò ṣe lọ́sàn-án, yóò ṣe lálẹ́. Àwọn tó mọ̀ mí mọ̀ yìí pé mo lè má ṣètò láàrin òṣùpá kan tí n bá ní genuine information. I won't come on here because I'm a busy man and I have a lot of things to do. Too much of demand ó kọ́kọ́ kó rẹ̀wẹ̀sì ọkàn báwọn èèyàn wípé kí ló dé lábala èèyàn náà. Nǹkan kejì tó mọ́ láǹfààní tó jẹ́ kí Yorùbá Nation ní kùdìẹ̀kudiẹ nù.
Ó di méjì.
Ẹ̀ẹ̀kẹta, fake news. Fake news. Yéè yéè, Wọ́n ti ṣe kinní kan o, àṣírí Sunday Igboho o, lágbájá o, gbogbo àwọn nǹkan yìí, mo rẹ́ni tó ní BP látàrí àwọn fake news tí wọ́n gbé wá fẹ́lòmíì. Oríṣiríṣi ìròyìn tí ò jọra wọn, látàrí wípé oníkálukú ń gbà tó ti di source of incomes, oníkálukú lọ monetize page ẹ̀, wọ́n sọ di iṣẹ́. Òun náà kún. Ọ̀wárí kàràkàràgbà tí olóyè Mọ́jàsọ́lá tí wọ́n wá láǹfààní, táwọn ìjọba Nàìjíríà láǹfààní tí wọ́n wá bọ́ọ̀sì lé wọn. Ibẹ̀ yẹn gan-an ni Yorùbá Nation ti ní kùdìẹ̀kudiẹ. Nítorí ìyẹ́ méjì tá a gbẹ́mìí lé tá a fi ń fò. Ìyẹ́ àkọ́kọ́ òun ni olóyè Mọ́jàsọ́lá, ìyẹ́ kejì lákòókò yìí òun ni bàbá Bánjí Akíntóyè. Ìyẹ́ méjèèjì yìí, ìyẹ́ kan ṣiṣẹ́ wípé bóò la ṣe fẹ́ fi ìmọ̀ ìwé àti Democrat tá a fi gba Odùduwà Yorùbá Nation. Orí ìyẹ́ kejì òun ló lérò lẹ́yìn, ló lọ́mọ ogun tó ṣe pé tó bá yọ síbì kan, gbogbo ayé ó tẹ̀lé nítorí ọ̀dọ́ ni. Ìyá àkọ́kọ́ ni bàbá Bánjí Akíntóyè, ìyá kejì òun ni olóyè Sunday Igboho. Ìyá kejì tó jólóyè Mọ́jàsọ́lá, wọ́n pagbára pọ̀, wọ́n pàmò pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n mú sílùú Kútọ́nù. Ìgbà tí wọ́n ti mú olóyè Mọ́jàsọ́lá sí Kútọ́nù ní Yorùbá Nation ni wọ́n ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé mọ́lẹ̀.
Ok, ẹ máa dé point yẹn o.
Ó wá rí ìyá kejì tó jẹ́ bàbá Bánjí Akíntóyè, ìyá yóò lè dápá gbé.
Ẹ máa pick point yẹn o.
Àwọn olóye ni mò ń bá sọ̀rọ̀.
Ó ń yé wa, ó ń yé wa.
Nítorí tí mi ò bá yànnà náà rẹ̀ lónìí, àwọn ẹlòmíín rò pé wọ́n fi Yorùbá Nation kówó jọ ni. Àlàyé ni mo fẹ́ ṣe fún gbogbo wa.
Ó yá, ó yẹ, ẹ̀sùn lẹ̀, ẹ̀sùn lẹ̀, Mr. Akanbi.
Ìyá kejì kò rápá nà yẹ dáadáa, nítorí ibi tó bá ti nídìí èrò, kò sẹ́ni tí ó pàṣẹ èrò. Látàrí wípé ìyá kejì yìí, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ wípé onílé ọlọ́nà tó níyàwó tó bímọ tó wá ń jagun fúnra rẹ̀, gbogbo àwọn agitators bá sọra wọn di OBT, OBT, obtained by trick. Obtained by trick in what essence? A fẹ́ gba lọ́ọ̀yà o. Àwọn èèyàn dáwó lọ látàrí ìfẹ́ tí wọ́n ní sí ìyẹ́ kejì. Lábẹ́ bẹ́ẹ̀, ìyá ẹyọ kan yìí kò lè dápá gbé mọ́, àmọ́ ìfẹ́ táwọn èèyàn ní sí ìyẹ́ kejì yìí kò jẹ́ káwọn èèyàn kó rẹ̀wẹ̀sì ọkàn. Wọ́n ń dáwó sọ̀tún, wọ́n ń dáwó sósì, wọ́n ń dáwó síwájú, wọ́n ń dáwó sẹ̀sẹ̀ kùkú. Àmọ́ owó tá a ní ká fi ṣe nǹkan, akóló àwọn kan níwọ̀ tí wọ́n fi ṣàtà sẹ́nu.
Ẹ ń dé point yẹn ṣá, ẹ máa dé point yẹn.
Gbogbo ẹnu mo fi ń sọ níta gbangba yìí. Àwọn Yorùbá Nation agitators, kò sẹ́ni tó mọ bí wọ́n ṣe fi olóyè Mọ́jàsọ́lá sílẹ̀ tó fi gbà asylum. Tọ́ba níta ló sọ bẹ́ẹ̀ lákànbí ni. Ó rí ẹni tó gba olóyè Mọ́jàsọ́lá sílẹ̀, ẹni tó lóko ni. Gbogbo ìrìn àjò yìí kò rí ju àárín ọ̀sẹ̀ 2 lọ. Lọ́jọ́ tí wọ́n láǹfààní tí wọ́n fi olóyè Mọ́jàsọ́lá sílẹ̀, ẹni yìí ń bẹ lórí call pẹ̀lú wọn. Olóyè Mọ́jàsọ́lá fi mí sórí call pẹ̀lú èèyàn kan, àwa mẹ́rin a wà lórí conference call. Àwa ń sọ̀rọ̀, ẹnìyẹn wá ní ẹgbọ́n ibi tí wọ́n fi ń ṣe wà comfortable. Olóyè Mọ́jàsọ́lá ní, "Ah, kò wà comfortable, ṣùgbọ́n kí la fẹ́ ṣe?" Ẹni yìí tún bí wọ́n pé wọ́n ní wọ́n jẹ́ lo fóònù. Olóyè níbẹ̀ ni èyí tí mò ń lò yìí gan mò ń yọ lò ní.
Ẹni yìí wá ní ó tó bá rí bẹ́ẹ̀, ẹ fún mi ní àárín 30 minutes, màá pè yín padà. Ẹ jẹ́ ẹ make àwọn calls kọ̀ọ̀kan, nítorí tó bá tásìkò àti ṣùfùrọ́ gbọ́dọ̀ là. Bàbá ṣàlàyé báyìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí olóyè Májàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè tí wọ́n pass through. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń ṣe agitators, orí ẹlòmíì ò pé. Ló fi jẹ́ wípé èmi ò fẹ́ sọ̀rọ̀ ń gbogbo ìgbà. Ohun tí wọ́n mọ̀ sọ ni pé nítorí ó jábúrò rẹ̀ lèmi fi mọ́ wo gbogbo ọ̀rọ̀ ọ̀ràn, kìí ṣe pọ́rọ̀ tí ń sọ ni ò sí. Àmọ́ bí mo bá sọ, ibi tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ sí náà ni wípé ni mo fi máa ń dákẹ́, ni mo fi máa ń wò lọ́pọ̀lọpọ̀ ọgbà.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Agitators tó bá sì láwọn làwọn gbà á lẹ̀, kó mú proof lọ́ọ̀yà àwọn tó lọ gbà á lẹ̀ wá, àbí kó sọ kóòtù. Kìí ṣe kóòtù ni wọ́n ti dá wọn lẹ̀, ẹsẹ̀ kan ẹsẹ̀, ọwọ́ kan wọ́ ni. Ẹgbà tí ó fi di àárín one hour, olóyè Májàsọ́lá pè mí padà wípé ṣínà ṣínà, à èèyàn mọ̀ ṣe fojú rẹ̀ náà, à wọ́n ti change ibi tí mo wà, kódà wọ́n ti fún mi fóònù, ibi tó fún mi sí nìṣẹ́ ó wà òkè. À mo ní ṣé lóòótọ́? Aláyé wa ní ṣínà, má bọ́ fídíò, má bọ́ fídíò, switch sí fídíò. Nígbà tí wọ́n rí wọn lórí fídíò, olóyè Májàsọ́lá ń ta yín ni wọ́n ní mo ẹ̀sẹ̀ jọ kàtán ni. Ah, ibi tí mo wà yìí, ìjẹ́ èèyàn fẹ́ gbé mi omi lérò rò sí mi lójú. Wọn ni ṣínà bíbá yìí wà òkè, bẹ́ẹ̀dì rèé, AC rèé, ọkàn mi balẹ̀ ibi tí mo wà yìí, wọ́n ti change ibi tí mo wà. Kódà mọ́mí ayọ̀ tó máa ń gbóúnjẹ fún mi náà nǹkan òun ní lẹ́gbẹ̀ẹ́ mi yìí, inú mi wá dùn. Ara mi sì yá. Ìgbà tí ó fi tó ọ̀sẹ̀ kan, olóyè Májàsọ́lá bá ní wọ́n ti ń kọ́ àwọn ìwé kan wáyé káwọn máa sáyìn o, pé ó mọ̀ dà pé wọ́n ti ń to rìlíìsì àwọn. Ọ̀sán gangan ni wọ́n pè àwọn bàbá Bánjí Akíntóyè pé kí wọ́n wá ṣe trọ́sí àwọn gohùn mẹ́ni tó gbà á lẹ̀. Tá à ń tanra wa jẹ, tí gbogbo agitators wa sọra rẹ̀ di bàbàrà. Àìmọye ọ̀rọ̀ táwọn ò ní sọ, inú ló kú ẹyẹ gbé. I know more than I say. Mo mọ̀ ju ohun tí mò ń sọ lọ. Ohun tí n bá fẹ́ káwọn èèyàn gbọ́ ni wọ́n ń gbọ́. Ìmí wà àárín èmi àtolóyè Májàsọ́lá ní ọ wà. Ìmí wà àárín èmi àtàwọn tí mo bá rí pé àà àwọn èèyàn rèé ní ọ wà. Gbogbo aṣọ kọ́là sá lóòrùn. Gbogbo wọn bá nǹkan tẹ̀mí ń sọ yìí, bẹ́ẹ̀ lómi ìbámọ̀ yóò mọ̀ fi ṣètò lójoojúmọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Wọ́n sì láǹfààní láàárín ọ̀sẹ̀ yìí, wọ́n fi olóyè Májàsọ́lá lẹ̀, wọ́n gbà sáílọ̀ ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀. Ó wá rí ìjẹ́ àná, ó ti dùn mọ́ pọ̀lọpọ̀ eworo lẹ́nu. Kàràkàrà àgbà tí olóyè Májàsọ́lá ń bẹ ní agodo, òun ni ìyá Onítìrí wọlé wá. Ìyá Onítìrí wọlé wá, wọ́n wò gẹ́gẹ́ bí wípé a ẹni tí ó jà fún democracy òun.
A máa tẹ̀wájú lórí yẹn nínú abala kejì ètò wa. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ pé wọ́n ní connection. Ẹ rí i pé tẹ́ bá gbọ́rọ̀ tí Mr. Akanbi sọ ń bẹ̀ yẹn, ẹ rí i pé àṣírí bólóyè Sunday Igboho ṣe regain freedom kan tó gba asylum gan nìyẹn. Dọ́là ẹni tí wọ́n ń sọ yẹn, ó lójú ẹni tó mọ̀ bólóyè ṣe jáde inú re ọkàn rẹ̀ bí Ọlọ́run ṣe yọ wọ́n, ó lójú ẹni tó yé bet ìyẹn Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ̀yin èèyàn wa, lábala àkọ́kọ́ fún ìròyìn wa àdàdó ń bí. Tó bá dábala kejì, ẹ̀ tó gbọ́ tán, ẹ̀ tó gbọ́ tán lábala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olókọ mi, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.